Fẹlifẹli ìròyìn tó ń gbóná yàjó yàjó. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáyé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pa tó wà nulẹ̀ agbára láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn kókókó tó wà nù àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Ìwé ìròyìn méjì dondo mo kó wá sóde o, ìwé ìròyìn Tribune àti ìwé ìròyìn Punch. Níbẹ̀ ni wọ́n ti máa mú kókókó tó wà nù àwọn ìwé ìròyìn ilẹ̀ wa jáde wá fún yín. Èèyàn wá lọ ra àwọn ìwé ìròyìn ọ̀hún bí tẹ́ẹ̀ ti kà á tẹ́lẹ̀ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́ tó. Kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àhín, níbẹ̀ ni àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń sọ fún àwọn olùkópa nínú ètò ìdìbò tí ó máa wáyé lọ́dún tó ń bọ̀. Wọ́n ní wọ́n máa gbáradì o. Wọ́n nítorí pé ètò ìdìbò ètò àmọ́ ṣe láti ọdún tó ń bọ̀ lọ tírò ẹ̀ ti bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní kìí ṣe ètò ìdìbò èmi lè débẹ̀, ìwọ ò lè débẹ̀, tá a mọ̀ gbẹ̀mí lẹ́nu ara ẹni. Àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ ìdìbò lórílẹ̀‐èdè yìí ni wọ́n fi àlàyé ọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Tinubu rèé tó tún ṣàlàyé ọ̀rọ̀ fún àwọn èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ẹ mọ̀mọ́ fi tẹ̀sìn sí ọ̀rọ̀ ìdìbò tí ó máa wáyé lọ́dún tí ń bọ̀, ìyún ìbò ọdún tó ń bọ̀ 2027 o. Wọ́n ní kìí ṣe pẹ́sìn láàmú fi kàǹpé fúnra wa, láàmú fi ṣèpolongo òbò. Wọ́n ní ẹjẹ́ fi ìwà ọmọnìyàn ṣe, bá fẹ́ díje dupò kó ṣiṣẹ́ iṣẹ́ rẹ̀ ní ọ̀wà polongo fún pé ọ̀yá ẹ dìbò fún, ẹ má dìbò fún. Ọ̀rọ̀ míì tó rèé pẹ̀lú bí Tinubu, Òbí àti bí wọ́n ti jáde o, tí wọ́n lọ buwọ́lùwó pé àti Sowore lọ buwọ́lùwé pé ètò ìdìbò tí ó wáyé lọ́dún 2027, wọ́n ní kò ní sí wàhálà o, kò ní sí dúkùú tàbá sọ. Wọ́n ní yóò lọ pẹ̀lú ìrọwọ́ ìrọsẹ̀ létò ìdìbò tí ó máa wáyé ní 2027. Ó wà nínú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní. Ẹni tó jẹ́ alága àjọ tó mójútó ọ̀rọ̀ ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn ni o. Ó ní ẹ wò ó, àwọn tán ti ń sọ̀rọ̀ pé ìpolongo òbò bẹ̀rẹ̀ lónìí. Ó ní àwọn ṣèkìlọ̀ fún wọn ni o, torí pé àwọn ò tí ì sọ pé kàn bẹ̀rẹ̀ ìpolongo òbò fún ètò ìdìbò tí ó máa wáyé lọ́dún 2027, ọdún tí ń bọ̀ nù o. Ẹ wo ìjọba àpapọ̀ náà sọ̀rọ̀ yìí o. Wọ́n láti tán ọ láti rí i pé gbogbo ìloro tí ìbò ti wáyé lọ́dún tó ń bọ̀ làwọn rí i pé ààbò tó péye wà ń bẹ, kò ní sí wàhálà àbí gbólóhùn sọ̀rọ̀ kan níbẹ̀ wọn. Pẹ̀lú bí orílẹ̀-èdè South Africa ṣe ń gbẹ̀mí lẹ́nu àwọn kan tó wá láti Áfíríkà wá sórílẹ̀-èdè wọn, orílẹ̀-èdè wa Nàìjíríà mọ̀ tún gbà á lérò láti kó àwọn èèyàn wọ orílẹ̀-èdè yìí, èyí tí ó jẹ́ òpin sí mímọ́ kó àwọn èèyàn wọ orílẹ̀-èdè yìí láti orílẹ̀-èdè South Africa. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ̀rọ̀ wọn láti tán ọ láti rí i pé ààbò tó péye yóò wà lórílẹ̀-èdè yìí àti ní ètò ìdìbò tí ó wáyé lọ́dún tó ń bọ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ fi ọ̀rọ̀ orílẹ̀-èdè ọ̀wọ́ àánú ìwé ìròyìn Tribune tó jáde láàárọ̀ tòní, ẹ lọ́ka, ó wà ń bẹ̀. Òdòdó rèé tó ń bá ẹnìkan kádùn, ó ń bá ẹnìkan kádùn ni o, pẹ̀lú bó ti ní wàhálà kan mọ̀ ṣẹlẹ̀ lẹ́bi tó ti jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ló fara pa. Wọ́n wá ń bá àwọn tó fara pa, wọ́n bá wọn kádùn. Gómìnà ìpínlẹ̀ Kogi òní mò ń wí o. Ẹ wò ó, adájọ́ kan rèé nípínlẹ̀ Èkó pẹ̀lú bó ti ń fi ọ̀rọ̀ kan léde. Oníṣẹ́ rí ẹni tá a mọ̀ sí Babájídé àti Babájídé Bóyè tó ti jẹ́ ọ̀kan lára àwọn tó ti fẹ̀yìntì ní ìpínlẹ̀ Èkó, òní àti Bishop Bulus, òun láwọn méjèèjì là ń bá sọ̀rọ̀ pẹ̀lú bá ti ní àwọn Fúlàní Kàǹbárí kan, wọ́n ní wọ́n fẹ́ dá wàhálà lẹ̀, ṣùgbọ́n àwọn ò jẹ́ kí ìfẹ́ àti àlàáfíà tó gbópọn kó wà ní àárín wọn. Ẹ dákun o, ẹ jẹ́ ká àlàáfíà wà láàrin wọn ni o, torí ní orílẹ̀-èdè yìí àlàáfíà gan òun ni a fẹ́. Níbi àlàáfíà bá sì wà, ibẹ̀ lẹ́ẹ̀ ti rí i pé gbogbo wa a dúró sí lágbára lọ́wọ́ Ọlọ́run, wàhálà kan kò ní í ṣẹlẹ̀, àlàáfíà yóò sì máa jọba ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà láṣẹ Òdùmarè. Tó ẹ jẹ́ kí n tún mú àwọn ìròyìn èyí wá tí mo mú wá fún yín láti inú ìwé ìròyìn Tribune, inú ìwé ìròyìn Punch ni mo ti mú àwọn ìròyìn èyí wá o. Tó ẹ jẹ́ kí n mú àwọn kókó kókó ọ̀hún wá tá a mú láti inú ìwé ìròyìn Punch. Ẹ wò ó, ìpínlẹ̀ 36 ìlọ́jọ́ yìí pé owó tí wọ́n ń gbà tó jẹ́ owó náà wọn, wọ́n ní ó ti lọ sí bíi 47%, pàṣẹ́ntéèjì 47 ni wọ́n ń gbà wọlé o sí àwọn ìpínlẹ̀ wọn ní àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà náà ti fàlàyé ọ̀rọ̀ ọ̀hún léde. Wọ́n ní NDLEA rèé tí wọ́n tún ya wọbì kan tó sì jẹ́ pé jálá tó pọ̀ dáadáa ni wọ́n ti gbà lọ́wọ́ àwọn ènìyàn o, èyí ń tá a mọ̀ sí cocaine. Wọ́n ní àwọn olùgbé cocaine ta olùgbé cocaine rè òde ọba òkè ọba. Wọ́n ní àwọn àjọ NDLEA wọ́n náà ti náwó gan wọn tó sì jẹ́ pé wọ́n ti mú wọn. Ìròyìn eléyìí nípa ọ̀rọ̀ owó oṣù ni o. Wọ́n ní àwọn NSC ni wọ́n ti ń ṣẹ́gi ìkìlọ̀ fún àwọn àjọ tó ń mójútó ọ̀rọ̀ ìlera ìyọ̀n ní orílẹ̀-èdè yìí pé kán dákun, Ká má jẹ́ káwọn da sẹ́lẹ̀ o, wípé ibi àwọn ń wo lọ ọmọ ṣeéṣe kó jẹ́ pé nǹkan tó burú kan lè ṣẹlẹ̀ o, tí owó oṣù tán ni wọ́n fún àwọn tí wọn ò bá mójútó àti pé tí wọn ò bá san, àwọn lè dá sẹ́lẹ̀ o. Ńlàlàyé ọ̀rọ̀ tán fi ń léde o. Tó ẹ jẹ́ kí n tún wo ìròyìn míì láàárọ̀ yìí kó tó di pé wọ́n mọ̀ ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó. Ẹni tá a mọ̀ sí ẹni tó fi gbà kan rí jẹ gómìnà wọn nípínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, Fáyọ̀sẹ́nu o, ó mọ̀ ti jáde sí orí ìkànnì móhùnmáwòrán kan níbi tó ti ń sọ̀rọ̀ ń bẹ̀rùn. Oníṣẹ́ rí gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́, ó lóun ló dojú nǹkan rú ó, nítorí pé ní táwọn rò pé yóò ṣẹ, ó ní kò ṣẹ. Ó lóun ló dojú ẹgbẹ́ òṣèlú lọ́gba ìṣèjọba lọ́dà àwọn nǹkan kan rú èèyàn nínú àwọn ẹgbẹ́ òṣèlú alábùradà onílọ́fà o, tíjà àti gbóná orun sọ́fìsì wáyé láàrin àwọn méjèèjì. Ńlàlàyé ọ̀rọ̀ tí Fáyọ̀sé Ayọ̀délé tó fi ń léde ní àná. Àyẹ pé tẹ bá fẹ́ kà á, tẹ fẹ́ gba àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilé wa tó jáde lónìí. Tó kó tó di pé wọ́n máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹ́lẹ́fẹ́lẹ́ àti ìròyìn tó ń gbóná yàjóyàjó, ẹ jẹ́ n sáré mélé yìí wá ní kánmọ́nkóbó. Ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ní àwọn bá àwọn àgbáyé kan sọ̀rọ̀ àti àwọn UN. Wọ́n ní tó bá di ọjọ́ 23 oṣù kẹjọ ọdún tá a wà yìí lẹ́yìn ọ̀ wáyé. Àjọ NEPRA, NPERA ni wọ́n ti ń sọ̀rọ̀ jáde o, pẹ̀lú bí wọ́n ti ní àwọn kan tí wọ́n mójútó ọ̀rọ̀ ìnáwó àti owó líná. Wọ́n ní wọ́n ń fi àlàyé ọ̀rọ̀ kan léde tó sì jẹ́ pé gbogbo àwọn làwọn jọ bójútó tí gbogbo ẹ̀ ó sì lọ bó ti yẹ kó lọ, èyí ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wò ó, kéèdùn ọ̀pọ̀ ọjà yìí sókè báyìí náà ní ọbẹ̀ oge ìyá yín ni wọ́n ti máa ṣẹ́gi lé ìròyìn tó ń gbóná fẹ́lifẹ́li àti ìròyìn tó ń gbóná yàjóyàjó títí rọ̀ la tẹ́ tó pàdé mi. Mi ò ní kọ́ ẹ̀yìn ò ní kú gbọ́ abáyé lájọ fà ìkú dẹ́gbẹ̀rà. Isaiah Ọ̀dẹ́rẹ̀kùn lóòkọ̀ tí mò ń jẹ́. Ìbànújẹ́ yìí ò ní kàn yín. Ó dàbọ̀.
Hello, welcome to Iogen Media House. We offer exciting services like event coverage, event live streaming, studio live streaming session, music studio recording, TV session, news broadcasting, podcast session, and many, many other exciting services. Here at Iogen, we innovate, we inform, and we inspire.